Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra Wikicat lórí MetaMask wallet yín. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ rí dájú pé ẹ ti fi MetaMask sórí fóònù yín látòrí Apple Store fẹ́yìn tẹ́ ń lo iPhone àbí orí Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android. Lẹ́yìn eléyìí, ẹ ṣí MetaMask yín. Lẹ́yìn tí ẹ ti ṣí, ẹ rí i pé ojú ewé báyìí ni ó gbé wá. Nínú fídíò tí ó kọjá, a ti kọ́ yín bí ẹ ṣe lè ṣàyípadà látòrí nẹ́tíwọ́ọ̀kì kan sí orí òmíì. Nẹ́tíwọ́ọ̀kì bíi Binance Smart Chain àbí bíi Ethereum Main Network àbí Avalanche. Ṣùgbọ́n nínú fídíò yìí, nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, a ó máa lo Binance Smart Chain láti lè ra Wikicat. Bákan náà, ẹ rí dájú pé ẹ ti fi BNB tí ó tó láti lè ra Wikicat sí orí wallet yín. Nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, a ó máa lo $9.42 láti lè ra Wikicat. Lẹ́yìn eléyìí, ẹ gbọ́wọ́ lé orí browser. Lẹ́yìn tí ẹ ti gbọ́wọ́ lé browser tán, ẹ gbọ́ lórí search or type URL kí ẹ tẹ pancakeswap.finance. PancakeSwap ìyẹn mọ̀ sí finance. Lẹ́yìn tí ẹ ti tẹ̀, ẹ lóòdù ẹ̀ kí ẹ sì ṣe sùúrù ráńpẹ́ kí ó fi ṣe àsopọ̀ tán, ìyẹn tí à ń pè ní connection. Ó ń ṣe àsopọ̀ yìí lọ́wọ́, ẹ bá mi ṣe sùúrù díẹ̀. Ó ti ṣe àsopọ̀ náà tán. Ẹ rí dájú pé BNB Smart Chain ni wallet náà sì tún sopọ̀ mọ́. Ẹ ti rí BNB Smart Chain. Lẹ́yìn eléyìí, ẹ gbé ọwọ́ lórí trade. Ìyẹn níbi tí a ti ṣe rírà Wikicat náà. A ti wà lójú ewé náà báyìí. Ẹ rí i pé BNB ló wà lókè, èyí tí í ṣe tó dúró gẹ́gẹ́ bí owó tí a ó fi ra Wikicat. Láti lè wá Wikicat jáde, ẹ gbọ́ lórí cake. Lẹ́yìn tí ẹ gbọ́ lórí cake tán, ẹ wo bí search name or paste address, ẹ táìpù Wikicat síbẹ̀, yẹn ni kí ẹ kọ Wikicat. Lẹ́yìn eléyìí, ẹ gbọ́ lórí import. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí I understand kí ẹ sì import Wikicat. A ti fi Wikicat náà sí ojú ewé yìí. A lè lo 25% BNB wa láti lè ra Wikicat. A lè lo 50%, ìyẹn tí ṣe ìdá 50 láti lè ra Wikicat. A sì lè lo gbogbo ẹ̀, èyí tí ṣe maximum. Ṣùgbọ́n nínú fídíò yìí, a ó máa lo 75%. Lẹ́yìn eléyìí, a ó ṣe àyípadà slippage tolerance, èyí tí ó wà ní 0.3 tẹ́lẹ̀. A gbọ́wọ́ lórí gègé tó wà lórí iwájú slippage tolerance bí tí a ti rí 0.50, a ó yí padà sí 3. 3% ó ní slippage tolerance tá a máa fi ra Wikicat. Lẹ́yìn eléyìí, a gbọ́ lórí swap, a gbọ́ lórí confirm swap tí a ó sì máa dúró dè láti lè parí ìdúnàdúrà náà. Ẹ gbọ́ lórí confirm. Ó ń ṣe ìsopọ̀ náà lọ́wọ́. Ní báyìí, ìdúnàdúrà náà ti kẹsẹ̀ yọrí, ìyẹn pé transaction is successful. Lẹ́yìn eléyìí, ẹ gbọ́ lórí add WKC to wallet, ìyẹn láti lè fi Wikicat sórí wallet yín. Lẹ́yìn ìgbà náà, ẹ click lórí add token. Ó ti ṣe é tán. Ẹ rí i pé ńgbà tí a ṣẹ̀ bẹ̀rẹ̀, BNB nìkan ló wà ńbẹ̀, ṣùgbọ́n nísìnyí a ti ní Wikicat tí owó tá a ní lórí BNB wa sì ti dínkù sí iye tá a ní ńbẹ̀ tẹ́lẹ̀, a ti fi díẹ̀ rà nínú ẹ̀. Èyí ni bí a ṣe lè ra Wikicat lórí MetaMask wa. A nígbàgbọ́ wípé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ láti lè ra Wikicat láì ní sí wàhálà kankan. Ẹ ṣé tí ẹ bá wa wo fídíò náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì YouTube wa yìí kí ẹ sì bá wa ṣe alápínkiri. Ẹ ṣé púpọ̀.